Yeah, a ti gbéra ní 2019 gẹ́gẹ́ bí a ṣe ń sọ pé a fẹ́ dá dúró láti 2019. A ti depart already, but nígbà wo la fẹ́ arrive? Òun ni question tí ọ̀pọ̀lọpọ̀ ń béèrè pé nígbà wo gan ni ìlú tá à ń sọ yìí máa wáyé, àti pé báwo ló ṣe fi wáyé, ọ̀nà wo la máa gbà tó máa fi wá sí ibi tí a fẹ́ fi conclude pé ilẹ̀ Oòduà, ilẹ̀ káàárọ̀ òjíire, àti finally gbà. Terminal 4, Heathrow Airport ni mo wà báyìí. Báwo ni mo ṣe débí báyìí? Ọ̀nà oríṣiríṣi nìyàn lè gbà. Tí a bá wo background mi nísìn, a rí pé ó fún wa ní different option. A lè lo train, Elizabeth Line, Heathrow Express, a lè lo local buses, a lè lo taxi, black cab àbí Uber, a lè lo coaches, a lè lo underground. But n tèmi lò ní wọ́n ń pè ní local buses, but mo connect dot yẹn tó fi gbé mi dé Heathrow ni. Now, ṣé à ń connect dot gbàfẹ́ gba country wa? Yes, but láàárín pé à ń connect dot yẹn, a pàdé oríṣiríṣi ewu lọ́nà, oríṣiríṣi ewu tí gbogbo wa mọ̀ nípa ẹ̀, oríṣiríṣi àwọn tí wọ́n fẹ́ da ìrìn àjò yẹn rú, torí pé wọ́n mọ̀ pé tí a bá ti dé arrival, bí àwọn tó wà lẹ́yìn mi ṣe rí arrival nìyẹn, ẹ̀hẹ́n, àti bọ́ nínú èdè jàǹbá, àìmá lè sọ pé èèyàn lè fọwọ́ sẹ́nu, medical health care ní transportation, welfare. Ìjọ tí a bá ti arrive dé Yorùbá Kingdom, Yorùbá Nation, Odùduwà Republic, that means pé a ti conclude ìrìn àjò yẹn. Now, báwo la ṣe fẹ́ dé arrival? Báwo la ṣe fẹ́ arrive dénú ilẹ̀ káàárọ̀ òjíire tá à ń sọ yìí? Báwo la ṣe fẹ́ débẹ̀? Ọ̀nà wo la fẹ́ gbà? Oríṣiríṣi analysis, oríṣiríṣi ọ̀rọ̀ láti sọ, but nǹkan kan tí mo mọ̀ ni pé kò sẹ́nì kankan tó máa wá yọjú wò wá àfi tá a bá kọ́kọ́ yọjú síta. Àwa la máa kọ́kọ́ yọjú síta pàfẹ́ gba country. A ti yọjú síta lórí ayélujára tó ń pè ní social media, but ibi tó kù sí nísìn ni pé kí gbogbo ìlú pátá kó rí gbogbo ọmọ Oòduà ní wọ́ọ́rọ́wọ́, tá a máa fi bọ́ sórí M1. Láì ṣe yẹn, ẹ́ àákọ́ máa ṣe talk show ni. Ọmọ tó ń pè talk show, ẹ̀mọ tó ń pè talk show, talk show la máa ṣe. Èní ní October 15, Wednesday. Arrival lélẹ́yìí, àti depart, but àwa ń dúró de arrival. Níjọ́ wo arrival yẹn máa dé? Èmi àtẹ̀yìn la máa decide yẹn. Kò ń ṣe gbogbo àwọn tó ń lọ tó ń bọ̀ yìí ló máa bá wa decide, because ibi tó lúkálukú ń lọ ọ̀tọ̀ọ̀tọ̀. Èmi ò mọ ibi táwọn ń lọ, èmi lèmi mọ ibi tèmi ń lọ. Ibo ni ń lọ? À ń lọ sí ilẹ̀ Oòduà, ilẹ̀ káàárọ̀ òjíire, tí gbogbo èèyàn máa dé arrival. And how do we get there? It is a work that must be done and must be completed ní Terminal 4. Koiki Media, bringing the world closer to your doorsteps.